Kilarigbo TV.
Ẹ ní mọ sàárè ọmọ o. Ọmọ mi ni Akeem Adérẹ̀mí Adéoyè, èmi Mọ̀rúfátù Adéoyè. Níjọ́ Wednesday yẹn, mi tí ẹ̀ mọ nǹkan kan torí èmi náà sick, èmi náà sick. Torí mo ṣe wà, mo strong díẹ̀. Àwọn daddy wa ló ń pòyì lọ, wọ́n wà níbí báyìí. Ara àbúrò rẹ̀ ò yá, mo dẹ̀ ń pe àbúrò ẹ̀ pé bó lára rẹ̀ ṣe rí, pé mi rí ẹ̀gbọ́n rẹ̀, pé kó tiẹ̀ pé ọ́ o, pé bó ní ara ẹ̀ o, wọn lára àwọn wà. Àṣé kíní yẹn ti ṣẹlẹ̀ tẹ́mi ò dẹ̀ mọ̀. N tó tẹ̀lé lẹ́yìn bó ṣe pè mí nìyẹn. Ó ní ṣé mo rí Dérẹ̀mí? Mo ní kí ló dé? Kí ló ṣe? Ó ní ẹ ṣá farabalẹ̀, ṣé mọ̀ pé ẹ strong díẹ̀, ẹ ṣá farabalẹ̀. Ah, mo ní kí ló ṣe? Mo dẹ̀ tún pé Rílíwà náà, àbúrò ẹ̀ wà níbí báyìí nísìn. Mo ní àwòrán, mo pè náà ní bó lára ẹ̀. Mo wá tún pé Rílíwà. Mo wá tún wá pẹ́ díẹ̀ ní nǹkan bíi 7. Ó tún wá pè mí, ó ní ẹ farabalẹ̀ o, alájà, ẹ farabalẹ̀ o. Wọ́n ní Dérẹ̀mí wà ní General Hospital. Mo ní kí ló dé? Kí ló ṣe é? Ní ẹni ìbọn bá níbi tí ẹ ti ń wà níbi ṣọ́ọ̀bù wọn, níbi ọjà wọn, ìbọn bá bí ibo. Ṣé wọ́n ń jà lówó dé ni? Mo ní ẹ ń jà lówó dé. Ah! Ah! Mi ì dẹ̀ rí àmì kankan kí n lè sọ fún ọmọ mi pé kò mọ̀ lọ sówó dé. Ah! N gbò tó yá tiẹ̀, mi ì lè lọ sí General Hospital mọ́. Àárọ̀ ni mò ń lọ, mo bá pe Rílíwà. Rílíwà ń bò ni, ó ní kí n fọkàn balẹ̀, kò sí nǹkan kan. Daddy àwọn wà ńbẹ̀. Ah! Ok, mo bá jí lọ láàárọ̀. Nígbà máa gbọ́ ọmọ mi, ìbọn bá nínú oxygen ló fi ń mí. Ah! Ló bá ń pè mí, ó ní kí n bó mú ọwọ́ òun, ẹ̀gbẹ́ ń rò. Ah! Mo ní dúró, fọkàn balẹ̀, sá fọkàn balẹ̀, ṣówó ni a máa ṣe. Ó ní ẹ ti yọ ọta kúrò ní ẹsẹ̀. Mo ní inú wa ń kọ́, wọ́n ti ṣe operation lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n ti ṣe gbogbo ẹ̀. Gbogbo àwọn daddy wọn lówó dé, gbogbo bá gbogbo wọn ti support wọn. Ó dẹ̀ ń tọ́ ọmọ kékeré lọ́wọ́ ni ni. Wọ́n ṣàlè mi jáde lọ hospital yẹn pé kí n gbé ọmọ ìkókó yẹn, kí n gbé kúrò ńbẹ̀. Ah! Mo ní bò mo á ṣe fẹ́ ṣe báyìí. Ọmọ, ó dẹ̀ sì ń sọ̀rọ̀ nígbà yẹn, ọmọ yẹn bá ń pè mí, "Mummy mi, mummy mi." Ah! Mo ní mò ń bọ̀, mo ní ṣò mọ̀ pé orí èmi náà díẹ̀. Lọ bá ń sọ fún mi pé, ok, ẹ̀yà àbúrò rẹ̀ yẹn bá sọ fọwọ́ kọ́ mi. Bóde ọmọ rẹ̀ tóbi yẹn tí ẹ fẹ́ jábọ́lẹ̀ lọ́wọ́ mi. Ìyàwó ẹ̀ bá gbà lọ́wọ́ mi pé mummy, ẹ máa bọ̀ wá sínú ilé ńbí, ẹ máa bọ̀ wá síta ńbí báyìí. Ah! Mo ní ṣọmọ mi ò dẹ̀ ní kú báyìí wọ Ọlọ́run. Lésù pé ó ń wá nǹkan tó máa jẹ lọ. Tọ́ta rẹ̀ lọ pàdé ikú báyìí. Ah! Mo ní àkọ́bí mi dẹ̀ ni. Mo jìyà lórí ọmọ yẹn. Kò sí aṣọ kankan, kò sí ìkànnì gbó ni mo bí ọmọ yẹn sí, wọn ò tí ì gbọ́ ní kiri. Di sí bí mo ṣe ń sọ ìyá àwọn family rẹ̀ yòókù ò tí ì gbọ́, àwọn tó wà lẹ́kọ̀ọ́ ló ti gbọ́ báyìí nísìn. Mi mọ̀ ohun tí mo máa sọ. So mo ṣe, daddy rẹ̀ náà ò lè pè mí. Bàbá sẹ́ wọ́n bá ní ká lọ ra báyìí wá. Ìwé yẹn wà lọ́wọ́ rẹ̀ mẹ́ẹ̀ náà. Wọ́n máa fún ẹ ní ATM, la máa load owó sí. Mí gan wọ́n lè mọ̀ pé wà. Táì ra tí wọ́n èrò ògùn, wọn aláwọn ti rà, làwọn aláwọn ti ṣe. Wọ́n kó nǹkan tí mẹ́nu ẹ̀, wọ́n ṣe gbá, wọ́n ṣàṣe gbá, wọ́n ṣàwo. Ah! Làbá ń lọ, làbá ń bọ̀. Ó wá di on the first yẹn. Àbúrò ẹ̀ wọ́n bá jí wa lóru, làbúrò ẹ̀ bá pè mí pé òun lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n òun. Mo ní ìwọ àti ìyàwó rẹ lọ bẹ̀. Mo ní bọ̀dá òun sì jókòó lọ́wọ́. Ah! Ó jókòó pẹ̀lú Olúwa ṣe wọn. Ọlọ́run gbàdúrà mi délẹ̀ o. Làbá dẹ̀ ń lọ bẹ́ẹ̀. Bó wá pé díẹ̀ tílẹ̀ mọ́, bàbá àbúrò ẹ̀ wà mí, bàbá ṣé wọ́n wá bá mi pé alájẹ òun lọlé, òun lọlé, ẹ̀ bọ̀dá òun. Aṣọ tí kú tó ti sunkún, kóun tó wá jáde wá bá mi. Ah! Làbá dé títì, ó ní ẹni kárò ògùn 50,000. Ah! N bá ń pe gbogbo èèyàn, ẹ jọ̀ọ́ o, ẹ dákun ẹ ràn wọ́n láwọn ń bọ̀, àwọn ń bọ̀. Àṣàbúrò rẹ̀ ti mọ̀ pé ó ti kọ òun jọ́kùnrin tó ti nujú nù kó tó dé. Òun ti pe gbogbo èèyàn pé ta lòun fẹ́ mú nínú mummy òun àti ìyàwó bọ̀dá òun. Ah! Ok, nígbà yẹn èmi ò dẹ̀ gbọ́, bá ní òun fẹ́ lọ yàgbẹ́. Ah! Ó ní kí lòun jẹ tó fi fẹ́ yàgbẹ́ báyìí ní ìsìn. Mo ní sá ní sùúrù. Ó ṣà ń bá mi jà, mo ní pọ̀ mọ́ pé ó ń jẹ̀rora ni, ní sùúrù, ní sùúrù, ó lòun lọ́ ń tòun nìyẹn. Nígbà wáyé báwọn yẹn ṣe dé nìyẹn. Mo bá sún mọ́ wọn. Mo ní kí ló ṣẹlẹ̀? Mo bá gbé jẹmẹ̀lẹ́ tèmi lọ pé Dérẹ̀mí ti kú. Ah! Mo ní Rílíwà, ẹ̀gbọ́n rẹ tí ẹ ti kú ló ṣe ń yàgbẹ́ ló sọ fún mi. Kò sẹ́lòmíì kọjá ọ̀nà àkọ́bí mi náà nìyẹn. Daddy ẹ̀ wọn náà ló wà mẹ́ẹ̀ náà, àkọ́bí mi náà nìyẹn. Ẹ̀ ń bọ́ ni mo ti fẹ́, ìyàwó rẹ̀ wà lọ́dọ̀ mi ní ìsìn. Ìyàwó eléyìí náà wà lọ́dọ̀ mi. Àbúrò rẹ̀ ló lọ ibi iṣẹ́, kò lè lọ ibi kankan. À ń pòyì bíbá yìí náà ni àwọn daddy wa náà ló ń pòyì lọ, wọ́n ń pòyì bọ̀, wọ́n ń pòyì lọ. Àwọn ní jókòó síbẹ̀ yẹn àti family wọn tó wà níbẹ̀ yẹn náà. Ẹ̀ níbo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Bó mo ṣe fẹ́ rán ọmọ ní school, mi lè rìn dáadáa bí mo ṣe wà. Mo kàn try rìn wá ni ni. Mo try rìn wá ni ni. Ó dẹ̀ sì ń sọ fún mi pé òun sì máa fún mi, bá mi ṣí ṣọ́ọ̀bù. Ilé tó gbà kè tí kó lọ bẹ̀. Torí landlord ẹ̀ ní kókó kúrò nínú ilé. Ilé tó gbà kè kó lọ bẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ gbà lé mi ní báyìí ní ìsìn. Tó máa bó wá ní kí n ti bẹ̀rẹ̀ báyìí.
Ọmọ mo fẹ́ bí tó máa tó mo ti fẹ́ rí, mi lè rí mọ́ for life. Mi lè rí mọ́. Mo jẹ̀yà kí n tó bí ọmọ mi. Mi láì lásọ, láì nìkan nínú igbó ní Ìkirè tí mi mọ̀ sí oko ṣe, tí mò ń lọ ṣe pé kọ́mọ mi ó wá dàgbà tán. Ìgbà tó wá ń tọ́jú mi, tó ń tọ́jú mi, tó ń tọ́jú mi, táwọn ayé wá mú ọmọ mi báyìí. Ẹ ní fojú sunkún ọmọ, nǹkan burúkú ni, kò dáa o. Kò dáa, kò lè kúrò lọ́kàn mi láéláé. Bó mo ṣe fẹ́ ṣe, bó mo ṣe fẹ́ mọ̀. Ẹ dákun torí Ọlọ́run. Méjọ̀ yóò ṣe tí àwọn tó ṣèkà yìí tí wọ́n ṣe bá mi fìyà jẹ wọ́n lójú páálí, torí ẹ ń bá pààyàn wọ́n gbọ́dọ̀ pò náà ni. Ẹ ń bá pààyàn wọ́n gbọ́dọ̀ pò náà ni. Ọmọ mi ò ṣẹ́ mi mọ̀ rí. Àtijẹ àti mu ẹ̀ ló bá lọ o, ló bá lọ o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ dákun, ẹ ràn mí lọ́wọ́, mi lẹ́nìkan o. Àfọlọ́run ọba ni mo ní o, Ọlọ́run ọba ni mò ń pè o. Ṣùgbọ́n bọ́lọ́run ṣe ṣe fún mi, mi ní ọ̀dà, mo tún dúpẹ́ o. Kí mọ́dọ̀ Ọlọ́run lẹ́bi o, torí mò ń sin Ọlọ́run gidi gan o. Kí mọ́dọ̀ Ọlọ́run lẹ́bi o. Àtijẹ àti mu mi ní ìsìn ọ̀dọ̀wọ́ Ọlọ́run. Tọmọ mi promise mi, mi mọ̀ pàdúlé ọ̀run ló fi promise mi. Mi mọ̀ pé ó fẹ́ kú ńjọ́ yẹn ni. Wọ́n gbé sórí ìjókòó báyìí, wọ́n nù lára láàárọ̀ kùtùkùtù tí mo lọ síbẹ̀. Kò mọ̀ bóyá kò mọ̀ pé màmá bó ṣe gbójú wò mí báyìí nílé. Mọ́mì òun, mo ní ní sùúrù, ní sùúrù, gbogbo rẹ̀ ó níyanjú. Kò pẹ́ díẹ̀ náà ni mo gbọ́ pé ọmọ mi kú. Ó dẹ̀ mi rí báyìí fún mi lẹ́ẹ̀mẹ́ta. Mi mọ̀ pé ọmọ mi ń lọ kú nígbà tí irú rẹ̀ ò ṣe mí rí. Kò sí gbogbo àwọn ọmọ tí mò ń bí wọn ò sí kiri, mi gbé wọn lọ sí hospital rí. Mi gbé wọn lọ sí hospital lẹ́ni mò ń bímọ sí, mi mọ iye tí ẹ̀ ń sanwó hospital. Kò dẹ̀ lọ police station rí, kò jà rí. Kò jà rí rárá rárá àtọ̀. Mi bail ẹ̀ rí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ní fojú sunkún ọmọ òun ò ní bọ́ bàtà wàhálà sẹ́nu ọ̀nà yín o. Ẹ dákun, ẹni tó fìyà jẹ ọmọ mi, tó pọ̀ mọ́ mi lọ́jà ìpè mi, wọ́n máa fìyà jẹ òun náà o. Wọ́n máa fìyà jẹ òun náà, máa kú dànù ni o. Ìbọn ni wọ́n máa fi pa o. Ìbọn ni wọ́n máa fi pa o. Ìbọn ni wọ́n máa fi pa, mo tún sọ sí o. Mi ní kankan, mi lẹ́ni tí o. Obìnrin ni mí o. Obìnrin ni mí o. Ó máa jìyà kú ni o. Bí wọ́n ṣe súùtì ìbọn lélẹ́yìí o.
On the 27 August last month, I was at Ladipo to go and buy market. On my way coming back, my senior brother called me from Owode Onirin that, "Dauda," I say, "Sir." Said, "Seyi was shot o." Ah, I say, "Ah." I just have a arch this thing. Then later, about 5 minutes later, I call him friend, which is Kehinde. I call Kehinde, "Kehinde, what's happened at Owode?" He said, "Ah, I hear say they shot Seyi o." Ah, I say, "Where?" Kehinde tell me that, "Ah, Seyi want to go and buy food o. He carry plate that he want to go and buy food outside. Next thing, they just hear that they have shot Seyi o." Ah, where e dey? Where is Seyi now? He tell me say, "Ah, Seyi have dead." Ah, I say, "Ah, God, ah, why you do this to me?" Okay, as I reach shop, I drop the market that I go and brought. Then I go to Owode. On my way going there, I meet my brother at Owode. I ask my brother, "Why you lie for me now? You lie to me that Seyi never dead, that they just shot him in the labs." Ah, okay, I say, "No wahala, make we go see Seyi where him dey." We reach Ikorodu. As we reach Ikorodu, I see my brother laying in hospital, laying on top of the table, as if he's sleeping. I see the place that they shot him. Ah, I say, "Ah, this place is not supposed to kill Seyi now." Then the person that beside me tell me that Seyi, as they shot him, nobody to rescue my brother. All the blood in his body have wasted. That is why he dead. Ah, I cry. I remember the place that where me and him are coming from. I remember that my mommy at home, Because my mommy is almost 80. I said, "Ah," me and Seyi and his junior brother, because we are four. The other one is at Ibadan. I said, three of us, we are the one that gang together, feed my mommy. How am I going to do now? I started crying. That my senior brother is my uncle. He called me, just he pet me that, "Dauda, take it easy. Take it easy." I stopped crying. But as from today now, as from that day, because Seyi have one wife, three children. Him firstborn is 7 years, we reach 7 years in December. While the last one is 3 years. I tell God, "Ọlọ́run, bó ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ ẹrù Ṣèyí ní gbígbé ibi tó gbé sí? Ọmọ mẹ́ta pẹ̀lú ọmọ títọ̀dọ̀ mi àti ìyàwó. First born mi ó wà ní higher institution. Báwo ni mo ṣe fẹ́ bẹ̀rẹ̀ àti tọ́jú àwọn ọmọ yìí?" Mo panú pọ̀, mo parapọ̀, mo mú ọmọbìnrin yẹn àtàwọn ọmọ yẹn, mo kó lọ sọ́dọ̀ ìyá ẹ̀. Because mi ì tí lè sọ fún mummy mi. Níwájú Ọlọ́run àti èèyàn, ọjọ́ Thursday, ọjọ́ kejì, ọjọ́ yẹn gangan ni mummy mi ti ń pè mí pé Ṣèyí ńkọ́, ọjọ́ ni mo gbóhùn ẹ̀. Mo ní màámi, mo ní Ṣèyí wà, pé mo ì gbóhùn ẹ̀ lánàá. Even gan léni gan àìjọ sọ̀rọ̀ láàárọ̀. Ìgbà tó di following day, wọ́n ní ká pàdé ní Ajégúnlẹ̀ police station. Ìgbà tí máa débẹ̀, mummy tún ṣe pè mí nìyẹn pé Ṣèyí ńkọ́, pé táwọn tí ń pe aago ẹ̀, àwọn ò gbọ́. Mo láti parọ́ fún mummy mi pé Ṣèyí ti lọ Libya. Mo ní ó ti lọ Libya. Wọ́n ní ó ti lọ Libya. Mo ní ó ti lọ Libya ní Monday tó kọjá. Pé fún wọn kò sọ fún ìyàwó ẹ̀. Pé lé àná tẹ́ ń pè mí yẹn ló ṣe pè mí pé òun wà, òun ti débẹ̀ o, pé òun débẹ̀ successful. Mummy mi wá ń ṣàdúrà pé ìwọ Ọlọ́run má jẹ́ kán ròkú ẹ̀ wá bá wọn. Omi tún bọ́ lójú mi láì mọ̀ pé ó ti kú látàná. Bí uncle mi ṣe sọ fún mi nìyẹn pé pẹ̀lú gbogbo nǹkan tí màmá ń ṣe yìí, táwọn aráàlú ti gbọ́, because ìgbà tó kú yẹn, wọn ò tètè mọ ibi tó wà. Hospital tó wà yẹn, àwọn náà gbé padà sórí social media pé èèyàn kan kú, bó dẹ̀ wà lọ́dọ̀ àwọn. Fọ́tò ẹ̀ làwọn ará Owódé rí, náà fi pé, "Ah, Ṣèyí ló ti kú yìí." Mo ní láti padà sọ fún mummy mi pé, bọ̀dá mi wá ń sọ fún mi pé kò sí bá ṣe ní lọ sọ fún màmá, torí àwọn aráàlú wọ́n máa sọ fún mummy mi. Ìyẹn jẹ́ ọjọ́ Thursday yẹn. Ìgbà tó di Friday, wọ́n ní ká wá ní the IPO tó bá wa sọ̀rọ̀, ó ní ká pàdé ní Pàǹtí. Mo lọ Pàǹtí, mo jókòó more than 3 hours, mi ì rí àwọn tán ní ká jọ pàdé ńbẹ̀. Wọ́n ní kí n kúrò ńbẹ̀ o, pé tí mi bá kúrò, pé wọ́n máa arrest mi, pé ọ̀rọ̀ yẹn ń kọ́ àwọn human rights, àwọn wà lọ́dọ̀ àwọn human rights. Mo láti kúrò ńbẹ̀. Ìgbà tó dijọ́ Sunday, bọ̀dá mi pè mí pé a ní láti lọ sọ, you must go home to go and tell mama. Ah, say, "Bọ̀dá mi, let's leave mama alone. Nobody will tell mama." My brother say, "No, you must go. Somebody fit tell mama at the back." Èmi àti bọ̀dá mi yẹn, ìgbà tí wọ́n máa sọ fún mummy mi, mo ní láti di màmá mú. Màmá ní, ah, bí bọ̀dá mi ṣe sọ tán báyìí, ẹ̀gbọ́n màmá tó jẹ́ ìyá bọ̀dá mi yẹn, ó dákú. Because wọ́n jọ wà papọ̀, ẹ̀kẹta wọn ó ti kú. Ìyẹn tó wà láàárín wọn, àwọn mẹ́ta náà làwọn náà. Ìyẹn ti kú. Bí màmá yẹn ṣe dákú nìyẹn. N bá sáré fi mummy mi lẹ̀, n bá lọ bá wọn yẹn, n bá lọ gbé wọn. Mo tún sá kúrò ńbẹ̀, mo tún sá padà wá sọ́dọ̀ màmá. Wọ́n da omi lé màmá yẹn lórí. Lọ́rọ̀ kan, mo ṣáà pet mummy mi. Wọ́n ní ṣe bí mo ti sọ pé ọmọ àwọn wà ní Libya. Mo ní màámi, mo parọ́ ni. Wọ́n tún bẹ̀rẹ̀ ké. Mo ní kán jọ̀ọ́ nítorí Ọlọ́run, pé kán má rò, pé n tó lè ṣe, èmi àtàwọn tó kù á ṣe fún wọn. To cut story short, mo padà sékòó. Wọ́n ní n wá ní CP office, mo lọ bẹ̀.
CP sọ fún wa pé ìdájọ́ òdodo á fojú hàn, pé because àìmọye ẹni tí man tó ṣekú pa wọ́n yìí tó ti lọ sábà pé kán die down case yẹn. Ó ní fún gan DG ní Àbújá, ó ní kán gbé case yẹn wá sọ́dọ̀ òun. Ó ní because IG ti mọ̀ ń pa ẹ̀, IG ní láti máa sọ pé case yẹn ńkọ́, àwọn ò lè bury ẹ̀. Then CP ní láti máa sọ fún wa pé ìdájọ́ òdodo á fojú hàn, because tó bá jẹ́ pé òun jẹ́ ẹ̀ báyìí yẹn sọ alágàbègè pé ọ̀rọ̀ yẹn wọ́n á ti gbàgbé ẹ̀. Oníbẹ̀ tòun promise wa pé ìdájọ́ òdodo á fojú hàn. Tèmi náà dẹ̀ nígbàgbọ́ pé ìdájọ́ òdodo á fojú hàn lórí ọ̀rọ̀ yìí. Gbogbo ẹ̀yin náà tẹ́.
Nǹkan tó ṣẹlẹ̀ sọmọ mi lówódé ni wọ́n fìbọn pa. Wọ́n ń lọ nínú ọjà, ó dúró síbi ọjà rẹ̀, ibẹ̀ ní ẹ ti lọ yìnbọn mọ́mọ́ mi níjọ́ Wednesday. Mi ì dẹ̀ tètè gbọ́ ọ̀rọ̀ yẹn torí mi gan mo strong, ara mi ò yá. Ṣó tí yé yẹn, ọmọ Nàìjíríà, kẹ́ wá gbà mí o, wọ́n fìbọn pa ọmọ mi ni o. Mi ì tètè gbọ́, àbúrò ẹ̀ lára rẹ̀ ò yá. Tí mo béèrè pé mo pe pò lára rẹ̀ kò dẹ̀ pé bọ̀dẹ́, mo pe bọ̀dẹ́ pé báyìí báyìí. Pọ̀ wá dọ́wọ́ àwòrán nìkan bíi 7 léyìí, obìnrin yẹn wá pè mí pé, "Alájà, ẹ gbọ́ nǹkan tó ṣe dé rẹ̀ mi." Mo ní kí ló ṣe é? Wọ́n ní ẹni bàbá ní owó dé. Ó ní ẹ̀dẹ̀ lẹ́sẹ̀ ni o, ṣẹ́dẹ̀ ti yọ? Ó ní ẹ ti yọ. Mo dẹ́ tó wáyé, ó tún pè mí padà, ó ní kí n má jàyà o, ẹ má jàyà o, ẹ má jàyà o. Mo ní kí ló dé? Ó ní dérẹ̀ mi. Mo ní kí ló ṣe é? Ó ní ẹni bàbá ní kùn, ó wà ní general hospital. Ah, mo ní tèmi bá mi láìlẹ́nì kankan, mi níyà, mi ní bàbá, mi níyà, mi ní bàbá o, mi lẹ́ni kàfẹ́. Mo ń kó wọn kiri láti ìgbà kékeré ní tí mi tọ́jú wọn tó pé ọmọ 40 years. Ọ ìṣe bímọ ni, ọmọ ọwọ́ rẹ̀ gan ṣẹ̀ṣẹ̀ pé ọmọ oṣù 6 ni. So mo bá dé general hospital lóòótọ́, ọmọ mi ò lè dá sọ̀rọ̀, kò lè dá mi, oxygen ló fi ń mí, kó gbogbo nǹkan sí lẹ́nu, wọn kó gbogbo nǹkan sí nímú ni. But ó rìnà rí mi, ó kàn pè mí free, mo kàn gbọ́rúkọ ẹ̀ ni pé kí n bó ń di apá àwọn mú, ẹgbẹ́ ń rò òun. Ah, mo bá dẹ̀ sí àsọ ní general hospital ní Kòròdú, ó ní wọ́n gbé ọmọ mi lọ. Àwọn èèyàn dẹ̀ ń ṣòwò, wọ́n ṣàhàn help mi, wọ́n ṣà ń ṣe gbogbo ẹ̀, àtàwọn awó rédà àti gbogbo wọn. Ní tí mo fẹ́ kíjọba ràn mí lọ́wọ́ ni, kódà mi tí ì jẹun àárọ̀ bí mo ṣe wà yìí, kíjọba ràn mí lọ́wọ́ bí ẹ ṣe máa filẹ̀ bu ọmọ mi láṣìírí. Ẹni tó pa á, kẹ́ bá mi fìyà jẹ kó má bọ̀nú ẹ̀. Akeem Ahmed Àríyọrí Ahmed, òun ló fìbọn pa ọmọ mi, Akeem Ahmed. Ẹ bá mi fìyà jẹ ọmọ Nàìjíríà o. Ìjọba dá sọ̀rọ̀ mi o, ẹ má fìyà jẹ mí o. Ẹ bá mi dá sọ̀rọ̀ yẹn, wọn èsì ọmọ mi o, wọn ètí ìsìn wọn o. Wọ́n wà ní kí lorúkọ ẹ̀ ń jẹ́ o. Wọn èdè gbókù mú ẹ òkú mùsùlùmù sínú àìsí o. Ẹ mọ̀ pé mọ̀ ń sòkú mùsùlùmù sí kíákíá ni. Mo ṣe wà bí mo ṣe ń dúró ìgan, mi tí ì jẹun àárọ̀, mi tí ì jẹ nǹkan kẹ́mi kò gbádùn. Ó ní náwó lé mi lórí, ó ní ṣe gbogbo ẹ̀mí ìdẹ̀rẹ́ nìkan kan mọ́, mi lè rọ́mọ mi for life mọ́, mi lè rọ́mọ mi mọ́ o. Ẹ bá mi fìyà jẹ Akimu, Akimu Abiodun Àríyọ̀. Ẹ má jò bọ́nú ẹ o, kò ní bọ́nú ẹ rárá rárá, ìbọn náà wọ́n fi pò náà o. Ọmọ Nàìjíríà, ẹ ràn mí lọ́wọ́ o, ẹ ṣàánú fún mi o, ẹ ràn mí lọ́wọ́. Ẹ ní fojú sunkún ọmọ o, ẹ ní fojú sunkún ọmọ. Wọn ò ní bọ́ bàtà wàhálà sẹ́nu ọ̀nà yín, wọn ò ní kígbe wàhálà sẹ́nu ọ̀nà yín o. Ẹ ṣàánú mi, mi ìlẹ́ nìkan o. Ọmọ kókó ó wà lọ́wọ́ mi, ọmọ rẹ̀ wà lọ́wọ́ mi, ó wà nù ilé mi o. Àtijọ́ àti mú kò sí ní tí mo lè gbé ń bẹ̀ o. Mi ì lè dá ṣiṣẹ́ kankan o, mi ì lè dá ṣiṣẹ́. Ọmọ Nàìjíríà, ẹ ràn mí lọ́wọ́ o.
N tí mo fẹ́ tí mo ń rí ni pé òkú ọmọ yẹn ó ti ń pẹ́ nínú mọ́ṣúárì níbẹ̀ yẹn. A dẹ̀ sọ fún wọn, fún àwọn ọlọ́pàá pé kán jọ̀ọ́, kán jẹ́ ká lọ sin àwọn òkú wa. Wọ́n ní rárá, pé àwọn láti ṣe ìgbésẹ̀ tó tọ́ lórí òkú yẹn. Àwọn test táwọn máa ṣe, àwọn láti ṣe, pé táwọn ò bá ṣe, táwọn bá dé kóòtù, tọ́rọ̀ yẹn táwọn bá padà dé kóòtù, pé àwọn tán jẹ́ opponent wa, wọ́n lè padà win case yẹn, because wọ́n lè sọ pé ìbọn wọn kọ́ ló pa àwọn ọmọ yẹn. Because even gan n tí mo gbọ́ lórí ẹ̀ ni pé tán fi pè mí jọ́ tán pè mí ni pé àbúrò mi yẹn, ó jẹ́ èèyàn kan tó jẹ́ oníwà ìrẹ̀lẹ̀, tí ò kì í máa ń jà, tó dẹ̀ máa ń sọ anything. But n tán ní ó fẹ́ lọ ṣe ni pé ó fẹ́ lọ ra oúnjẹ, ó ní òun fẹ́ jẹ búrẹ́dì àtẹ̀wà, ló gbé abọ́ pé òun fẹ́ lọ rà.
Ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ jẹ́, ìjà wà ní Owódé ni àbí ó kàn jẹ́ pé wọ́n kàn wá fún àwọn ajagunbalà yẹn, wọ́n kàn wá ní?
Wọ́n ní ọ̀rọ̀ yẹn ti wà ní court láti March 6 náà ni wọ́n ti ń fa ọ̀rọ̀ yẹn tán fi wó bẹ̀ yẹn gbà yẹn. But ìjọ́ on the 26 August tí nǹkan yẹn tó ṣẹlẹ̀ lọ́jọ́ kejì yẹn, wọ́n ní àwọn Owódé àti àwọn ọmọ onílẹ̀ yẹn tán ní àwọn làwọn nílẹ̀, pé wọ́n lọ sí ọ̀dọ̀ IG ní ọ́fíìsì wọn. Wọ́n ní gbogbo nǹkan tán sọ ń bẹ̀ kò bá lára mu, ló jẹ́ kó wá ń sọ nínú ibẹ̀ yẹn pé wọ́n á rí ọwọ́ òun.
Ta ni onítọ̀hún kúrẹ́ dárúkọ ẹni?
Òun náà ń pè ní ṣe Akimu Àríyọrí, òun náà ń pè láríyọrí.
Lára àwọn ọmọ ní
àwọn ọmọ onílẹ̀ yẹn.
So ọwọ́ ìjọba Èkó ò sí nínú gbogbo nǹkan tó ṣẹlẹ̀?
Èmi ò lè sọ àárín yẹn, mi mọ kókó àárín yẹn because èmi ò ń ṣiṣẹ́, kò ń ṣe pé bí àmọ́ ń ṣiṣẹ́ lówódé. Ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ náà pè mí. Lẹ́yìn tí gbogbo ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ ni mo ṣẹ̀ ń gbọ́ gbogbo bí wàhálà yẹn bó ti ṣe bẹ̀rẹ̀. But ẹjọ́ tí wọ́n dá fún tí ò tẹ́ lọ́rùn yẹn, ọjọ́ yẹn náà ló wá ń rọ̀lẹ́ tó kó àwọn tọ́ọ̀gì wá, tó wá fọ́ gíláàsì mọ́tò rẹpẹtẹ lówódé. Àárọ̀ ọjọ́ kejì ní ìṣẹ̀lẹ̀ yẹn tún ṣẹlẹ̀, tó tún máa wá láàárọ̀ ọjọ́ kejì yẹn náà ló fi di pé ó yìnbọn yẹn. Àṣìta àbọn tó wá yìn yẹn náà sì ló wá lọ bá àbúrò mi ló ti gbá bọ́ pé òun lọ ra oúnjẹ tó fà sábà tó fi.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.